Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new so happy you find us, please do not forget to share and like our videos, subscribe to our channel, and hit that notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, please, no derogatory comments, please. Thank you for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Àkàlàmàgbò kò ní ṣaláì lu 1000 ọdún láyé. Ọlọ́run jẹ́ mi ogun o.
Àmín.
Ọlọ́run jẹ́ mi.
Àmín, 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 àmín.
Lọ́la láhàúlà.
Wàlá quwwata illa billah billah azim.
Àmín. Àmín.
Amina yàrá amina.
Ẹ pẹ̀lẹ́, Mr. Muhyiddin, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́. Ṣé ẹ wà? Ẹ mi ti pe call lẹ́ẹ̀kan, mo wá rí kódà nípa àwọn yòó sí available, so lèmi ṣe wá sórí show.
Live, okay.
Mo ṣe wá sórí show. Ah, tí Mr. Muhyiddin bá ń gbọ́ mi, ṣé ẹ̀ ń gbọ́ sà?
Mo ń gbọ́ yín mà, mo wà pẹ̀lú yín.
Ok sà. Ní last time tá a ṣe show, àwọn èèyàn béèrè nípa yín, so wọ́n tó lè béèrè nípa yín, so mo wá ní mo máa pè yín. So gbogbo time yẹn lèmi pè yín sí ẹ̀ ní fóònù, so òun ni mo ṣe wá ní pé kán bá yín get fóònù yín. Inú mi dẹ̀ dùn pé fóònù yín ti wà òkè, ẹ̀yin náà dẹ̀ ti wà òkè. And ìgbà tí mo dẹ̀ rí yín lórí show Bẹ́wàjì, mo rí i pé ẹ ti yàtọ̀ dáadáa. Ẹ ti mo rí yín lọ́jọ́ yẹn, mo rí yín pẹ̀lú Bẹ́wàjì.
Star Lady.
Esther Lady. Mo rí pé ẹ ti yàtọ̀ dáadáa, ṣó yé yín? So ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn mọ́.
Àmín.
Ah, lórúkọ gbogbo àwọn fans mi, so àwọn kọ̀ọ̀kan lọ́jọ́ yẹn náà béèrè pé àwọn fẹ́ rí yín láti render assistant, ṣùgbọ́n mo lójú gbogbo yẹn náà ni màá ti sọ́nsìn. Mo bá wọn sọ̀rọ̀ ní bóyá lánàá, mo wá ní pé ẹnìkan sọ pé ṣé máa relocate, ṣùgbọ́n wọ́n láwọn ò relocate, pé Ìbàdàn yẹn náà làwọn fẹ́ wà, pé táwọn bá ti lè rówó díẹ̀ pé àwọn á lè bẹ̀rẹ̀ nǹkan táwọn máa máa tà. So inú mi dẹ̀ dùn. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. So ọjọ́ yẹn náà mo rí i pé Star Lady náà gbìyànjú láti bá wọn gba owó díẹ̀. So gbogbo àwọn tó dẹ̀ promise níbí náà, so Sister Mo pé àwọn náà ni a máa yàn láti bá wa gba owó yẹn. Owó tó bá fẹ́, táwọn yẹn bá fẹ́ fún yín, àwọn náà ni máa bá wa gbà fún yín. So platform wà ń bẹ̀, so tó bá ti tá bá ti ready, so wọn náà máa bá wa contact àwọn èèyàn àti add àwọn mélòó kan náà. So whatever tó ní kálukú bá fẹ́ fún yín, so kán fún yín kẹ́ lọ fi bẹ̀rẹ̀ POS business yẹn náà. Tẹ́ bá dẹ̀ ráwọn káàdì náà, kẹ́ máa mú káàdì, mú nǹkan kan náà kẹ́ máa mú mọ́ tó ti yé.
Business mi tó wà tí mo lè attach mọ́ POS business yẹn.
Ẹ̀hẹ́. So ṣe wá rí nǹkan tẹ́mi fẹ́ ká ẹ ṣe, òun ni pé ṣe rí péèjì yín gangan gan, ṣó yé yín? Péèjì yín lórí TikTok, ẹ lọ fi account, ẹ lọ fa account number yín síbẹ̀. Àwọn èèyàn ń wá yín lóríṣiríṣi, bò wọn mọ ibi tán lè wá yín sí, tó ti yé yín? So ẹ ṣe fídíò kẹkàn fi pé àyín tẹ́ ẹ ń béèrè account number mi, account number mi lélẹ́yìí o, ṣó ti yé yín? Ẹ fi sórí TikTok yín, ẹ fi síbẹ̀. So ẹni tó bá rí ń bẹ̀, tó bá wù ú, tó bá ní, tó bá ti lè rí ń bẹ̀, á send ẹ̀ sí yín. Ìyẹn á tún jẹ́ kó tún yá, because àwọn tẹ́ bá ti lọ sórí péjì yín padà àti fóònù ti wà lọ́wọ́ yín sìn, so ẹ lọ padà sórí ẹ show yín. Ẹ má ṣe show fẹ́ nìkan kan, ẹ má ṣe kíní. Ẹ lè kọrin kẹ́ ẹ jó o, mi ní kẹ́ má kọrin kẹ́ ẹ jó kẹ́ ẹ fi sórí péjì yín o, ó ti yé yín? Ẹ kàn kọrin kẹ́ ẹ jó kẹ́ fi síbẹ̀. Ọlọ́run lé gbogbo wa kó lórí social media, ṣó ti yé yín? Ṣùgbọ́n last chance tẹ ní, gbogbo àwọn tó wù wọ́n láti ràn yín lọ́wọ́, wọ́n sì wà ń bẹ̀, tó ti yé yín?
Àmín.
Kò sẹ́ni tí ò ní ní fans tí ẹ̀yin náà máa láwọn èèyàn ti yín, ẹni tibí náà máa láwọn èèyàn ti tiẹ̀, ṣùgbọ́n àwa mi ò ntọ́lọ́run rán wa, òun làwa ń ṣe yẹn, tó ti yé yín? Tí mo dẹ̀ mọ̀ pé oníkálukú ló máa jẹ́ṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà, ẹ má dẹ̀ mú kú mú mọ́, ṣùgbọ́n inú mi dùn pé ẹlẹ́ẹ̀ ti stop ẹ̀, ó dẹ̀ hàn lára yín náà. Ẹ rí pé ẹ ti look nice ní sí, ẹ̀yin náà ti jòyàn gidi. Even in fact, ó better ju ìgbà tẹ́ kó lọ́dọ̀ àwọn ará bíi gan lọ. You really look nice. Àwọn èèyàn dẹ̀ pè mí, inú àwọn èèyàn dùn, inú àwọn èèyàn dùn gan.
Ẹ rí pé show tẹ́yìn àti kìíní ṣe yẹn pé ó lọ, ó go viral gan. Àwọn èèyàn like ẹ̀, tó ti yé yín. So ẹ jọ̀ọ́, ẹ má padà síbi èébì yín mọ́, ẹ má jẹ̀jẹ̀kújẹ mọ́, tó ti yé yín. Kẹ́yìn náà lè jẹ́ èèyàn, kẹ́ ẹ dẹ̀ fẹ́ yàwó, kẹ́ ẹ fẹ́ yàwó, kẹ́yìn náà má rí, kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ ṣègbésí ayé yín. Ìyàwó tó bá dẹ̀ níṣẹ́ lọ́wọ́ ni kẹ́ ẹ fẹ́. Ṣe gbọ́? Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́, òun ni kẹ́ ẹ fẹ́, tẹ́ máa lè jọ máa ra yín lọ́wọ́. Ẹ̀hẹ́n, so ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ tó ti tẹ́lọ̀ níyàwó yín. Ẹ̀hẹ́n, so mà òkè Ọlọ́run ṣe, màá dẹ̀ fẹ́ kí n mọ, màá fẹ́ kí n mọ ẹni yẹn náà tó a bá ti ṣètò dáadáa pé bá ti tí ọ̀rọ̀ ṣẹ́ yín bá ti dúró.
Ó máa tó ṣe freedom.
Òkè, ẹ má ṣàtún lọ kówó, ẹ má lọ kówó tí ń ṣe freedom fẹ́ nìkan o, tá a tún yá tó máa sọ pé kinní kan o, tó ti yé yín báyìí sá.
Tí yóò bá ṣe freedom ọdún yìí, ọdún yìí náà ló máa ṣe freedom.
Ó ti dáa. Yìí kẹsàn lọ máa kówó fóbìnrin kan o, mẹ́lẹ̀kẹ́ nìkan tó mọ̀ tàn yín gbowó lọ́wọ́ yín o, ẹ ti gbọ́.
Ẹ̀mí ọ̀rọ̀ business ló bá mi báyìí jẹ́. Ọ̀rọ̀ business ló bá mi.
Ọlọ́run á ṣe ìyanu. Ìwọ̀nba tẹ́ bá ti rí náà, ẹ máa ṣe POS yín lọ. Ẹ ṣáà lọ fi nọ́mbà yín sórí péèjì yín. Nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. So tẹ́ bá ti wá, tẹ́ bá ti ṣe péèjì yín padà, ẹ share péèjì yín, ẹ share sáwà náà, àbá yín repost ẹ, share sí ẹ Star Lady náà, àbá yín repost ẹ. Àwọn yẹn máa mọ̀ pé òkè péèjì yín ní ètò wà ń bẹ. Ẹ ra fàkà nọ́mbà yín síbẹ̀, àwọn yẹn máa wò ó, bí wọ́n máa bá yín fowó síbẹ̀. Nítorí bá lágbára tó ti yé yín, ẹ fi síbẹ̀. Ìyẹn ò kẹ́ anybody. Ẹ bá sọ pé ẹ̀ ń tọrọ owó, wàhálà ilé ayé wọn nìyẹn, kò kàn yín. Ẹ má dẹ anybody lóhùn. Ìtẹ́yìn bá ń lọ, òun ni kẹ́ máa lọ. Mo ti yé yín. Dẹ́nu ọ̀rọ̀ ẹni tí bí yẹn náà.
Ìtọ́wọ́ ẹlẹ́nu kọ́ máa fẹnu ìtọ́ba wọ anybody ló lè fẹnu wọ sọ.
Tó ti yé yín.
Social media tí ó máa jẹ́ bí wọ́n ṣe sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mi Àjíkẹ́ sọ̀rọ̀ kan níbẹ̀ yẹn tí mo fẹ́ tún hammer on. Ẹ má ṣe fídíò for anybody.
Rárá o.
Ọjà, don't mention anybody's name. Ẹ má kọrin òwe, ẹ má àwọn ènìyàn á wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ẹ má dá wọn lóhùn in that regard. Ẹ fẹ́ ìtọ́jú fún yín.
Ẹ wo, ẹ wo, life experience is the best teacher.
Bẹ́ẹ̀.
Èèyàn lé nírú life experience tí mo ní yìí, ṣe ń gbọ́? Kó wá tún sọ wípé òun ò tí ì gbọ́n.
Lẹ́yìn náà bá ti mọ̀ bẹ́ẹ̀.
Eléyìí tèmi fẹ́ fi kún.
Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, oyè mi níbẹ̀.
Hello.
À ń gbọ́ yín àmọ́.
Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, oyè mi níbẹ̀.
Eléyìí tèmi tó fẹ́ fi kún ni wípé kọ́ wá ọjọ́ kan táwọn náà máa máa ṣe show.
Kọ́ má ṣe show.
Dípò wípé
Wọn ò lè ṣe show grandma, wọn ò lè ṣe show. Kí ló fẹ́ máa ṣe lórí show yẹn?
Ẹ báwo làwọn èèyàn ṣe fẹ́ rákàntì ẹ̀ máa fowó síbẹ̀?
Àní account wọn ó lè máa jó lásán. Ẹni tó bá ti ń ṣe show, wọ́n á máa béèrè ìbéèrè dáadáa lọ́wọ́ wọn tó máa tún padà lọ síbi ọ̀rọ̀ tàwọn people yẹn. Wọn ò ní ìdẹ àwọn ń ṣe tí wọ́n ń ṣe show tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ń ṣe content creator, wọ́n ń ṣe kíní kankan náà. Tán bá jó lásán, wọ́n kàn lè jó kán fi sórí ẹ̀. Ṣó yẹ yín sàmà? Kán lè jó, wọ́n lè jó kán fi sórí ẹ̀. Àbí tán bá ní
Comment section tí mo bá ń sùn.
Sá.
Mi ò fi gbà kankan open comment section. Èmi ò kì í open comment section.
Ẹ ẹ
Mi ò dẹ̀ kí gbéyàn sókè. Mi kì í gbéyàn sókè lórí program. Mi ò dẹ̀ open comment section.
Torí pé tẹ bá tún bẹ̀rẹ̀ sí ṣe show ní ìsìn, àwọn people yẹn tí wọ́n máa wá fún yín, wọ́n máa bú yín bẹ̀, wọ́n máa bú yín bẹ́ẹ̀. Yóò bá tiẹ̀ dáhùn, àwọn tó kù á máa dá wọn lóhùn bẹ́ẹ̀. Tó ti yé yín. Bọ̀ tó bá wù yín o, ìmọ̀ tẹ́ fẹ́ máa sọ tẹ́ bá ṣe show mi fẹ́ mi ìmọ̀ nǹkan tẹ́ fẹ́ máa sọ lórí show yẹn ṣá, I don't know, mi ìmọ̀. Bọ̀ tó bá wù yín lẹ́ni ṣọ́ọ̀ṣì yín ni lẹ́ni fóònù yín sá.
Ìyá wa Ìyá wa, Ìyá wa.
Yes, sir.
Ẹni ọba wojú ìyàwó ni ọmọ pé ìyàwó ń sunkún. Ṣé ẹ gbówe débẹ̀?
Ah, ẹ̀hún pé mi ò lọ, mi ò mọ̀, mi ò mọ̀ bẹ́ẹ̀ gbòwe.
Àwọn ọ̀gbọ́n Yorùbá.
Mi gbọ́ Yorùbá, ń gbọ́ pa.
Ibo ni wọ́n.
Ẹ bá ń gbọ́ I don't care for nothing.
Nǹkan tèmi hàn rí bẹ́ẹ̀ ẹ̀, Àjíkẹ́ ń dúpẹ́.
Yes, ma.
Sister Kẹ́mi àti Ibrahim Muideen, nǹkan tèmi hàn rí bẹ́ẹ̀ téèyàn hàn lè ṣe ni wípé ọjọ́ tẹ bá open live, tẹ bá ń jó, nǹkan tèmi hàn fẹ́ kó máa tẹnu yín jáde bẹ́ẹ̀ ṣe máa ń ṣàdúrà yẹn. Gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín o. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin olólùrànlọ́wọ́ mi láti bẹ̀rẹ̀ àti ibi tó gbé dé báyìí lónìí tí ó tún mọ̀ tẹ̀síwájú lọ, mo wá dúpẹ́ náà ni o. Muyideen ọmọ yín náà sì ni o. Òyìn dáa. Ẹ̀hẹ́n. Ẹ gbé mi sókè, ẹ gbé mi sókè. Any play tẹ bá máa máa play, kó máa jẹ́ orin ọpẹ́.
Wọ́n ti ṣe yín yẹn.
Ọlọ́run kò ní sẹ̀mí yín o. Muyideen ní náà ní nǹkan ò ní sẹ̀mí yín náà ní o.
Ó ti yé yín, ìyẹn lásán, ìyẹn lásán ó ti tó lórí péèjì yín. Ẹ má ṣe kínní kankan, ẹ má ṣe kankan débi tẹ́nìkan máa sọ pé tó ti dìdí nǹkan tó ti yé yín, ẹ má ṣe anything.
Ìyá wa.
Yes, sir.
Ìyá wa.
Àgbọ̀ o, bàbá wa.
Ọpẹ́ la máa dú nígbà gbogbo.
Àmín Ọlọ́run. Amen.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí orúkọ ìyá tó ra fóònù fún mi, Àjíkẹ́ Dúpẹ́.
Àjíkẹ́ Dúpẹ́.
Orúkọ yẹn ó máa ń bà mí lẹ́rù. Mi máa wò pé Àjíkẹ́ ń dúpẹ́. Kéèyàn máa dúpẹ́ náà ní the best thing now. Even gan, èèyàn rí jẹ́ o, èèyàn ò rí jẹ́ o, èèyàn gbọ́dọ̀ máa dúpẹ́ náà ni. Níwọ̀n ìgbà téèyàn bá ti wà lálàáfíà.
So nǹkan tí mo sí
Kéèyàn máa dúpẹ́, ọpẹ́ ọpẹ́ la ẹ̀ka ẹ̀ mọ̀ dúpẹ́. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ní láti time tẹ́ bá máa ṣe show, ọpẹ́ ní kẹ́ jẹ́ kó máa pọ̀ jù.
Appreciation. Bẹ́ẹ̀ni, appreciation.
Èèyàn bá wà tàkìtì kó forí sọlẹ̀, Muyideen ń dúpẹ́ náà ni o. Mo mọ̀ ọ́ lórí gbogbo yín, ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùrànlọ́wọ́ mi, aláàánú mi, ẹ ṣé o.
Mr. Wallace, ṣe wà? So bó ṣe jẹ́ nìyẹn, Mr. Muideen. Ta ló tún wà ń bẹ̀? Sister Ọpẹ́.
Yes, no, ẹ mi ni mo wà ní.
Akọ, ah, ok, kó family ó yá mà. So ẹ̀yin náà tún bá Mr. Muideen sọ̀rọ̀.
Mo ti sọ̀rọ̀.
Ẹ ti sọ̀rọ̀.
Mo ti lọ bí mo lọ bí iṣẹ́ ìsìn, mo ti rán lè tìkẹ́.
Oh, ok.
Sámo pé ẹ ṣeun mà, ó dàrọ̀ mọ́.
Ó dàárọ̀ ìyá mi, Ọlọ́run aṣọ yín débi iṣẹ́ láyọ̀ àtàlàáfíà o.
Yes, ma'am. So ẹ ṣé o.
Ìyá wa.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa náà.
Ẹ dúró, ẹ gba àdúrà yìí, ẹ gba àdúrà yìí lẹ́nu mi ká tó máa lọ.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run fẹ́ gbàdúrà fún mi.
Ojú ọmọ kì í kúrò lára ògiri. Ojú àwọn aláàánú ènìyàn ò ní kúrò lára yín tí wọ́n fi máa ṣàánú yín.
Àmín, àmín, àmín Ọlọ́run, àmín.
Àmín Jésù.
Ó dàrọ̀.
Ó dáa màá ṣe máa o.
Ẹ ṣé gan ni, ẹ ṣé. So bí mo ṣe rí wọn náà ni mo wò pé tó mo ti kọ́kọ́ ẹ mọ̀ pé fóònù tí a fi ń sọ̀rọ̀ èmi bá ní kí n fi pè yín, mo máa dà wọ́n nù ni mo ṣe lo fóònù kejì yìí pé kí n fi get yín. Mo pa alága Remsi náà, bóyá àwọn náà ti sùn.
Ẹ wọ́n lè ti sùn, ìpọ̀sán náà dé, so wọ́n náà fẹ́ wọ́n dáná, bóyá wọ́n ṣẹ̀ wá ń sùn ni. Wọ́n jẹ́ nǹkan tó fà á nìyẹn. So bẹ́ẹ̀ mi ṣe pè lẹ́ẹ̀kan yẹn, mo rí pé àwọn èèyàn wa ò wà available. Mo ṣe ní pé mo tún máa fi wọn gbà, wọ́n ti pè mí bí ẹ̀ẹ̀mejì, mo ní máa fi wọn sórí call. Òun inú mi dẹ̀ dùn sí pé àbú wọn wọlé. So Mr. Muideen náà, ẹ̀yin náà, mi ò tún fẹ́ kẹ́ ẹ ní issue pẹ̀lú anybody mọ́, ẹ jọ̀ọ́. N tó kọjá lọ ti kọjá lọ. So tẹ́ bá ti
Mi rí tán ní mo jèrò lọ́wọ́ tí mo wà, business nìkan ni mo face.
So tẹ́ bá ti bá yín ṣe tẹ́ bá ti bá yín ṣe line yín, tẹ́ lè ṣe TikTok, tẹ́ lè ṣe gbogbo ẹ̀, mo ti sọ nǹkan tẹ́ máa ṣe.
Business ni mo
Ẹ jáde síbẹ̀ kẹkàn kí àwọn èèyàn. Èmi Muyideen náà, ẹ jẹ́ káwọn èèyàn rí pé ẹ ti yàtọ̀. Ó yé yín?
Ó ti yé mi.
Ẹ lọ sórí TikTok yín, ẹ fi rí síbẹ̀. So ẹ wórúkọ míì fúnra yín, bó ṣe Muyideen Àgbàlá Ìyè ni ẹ máa fúnra yín ní àbí kinní kan ní tiyín, ẹ má lo orúkọ tí wọn. Ẹ kọ̀ wá nǹkan kan fi sí, yóò ti yé yín lọ́hùn. Ẹ fi síbẹ̀ kẹ́ ẹ jó, ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo ẹ̀yin olólùfẹ́.
Ẹ lè lo Muyideen Opay, ẹ lè lo Muyideen Tapay.
Ẹ lè lo anything, ó ti yé yín.
Orúkọ tẹ bá fẹ́ sọ
Orúkọ tẹ bá fẹ́ sọ iléeṣẹ́ yín,
bóyá Tapay ni o.
Tó yé yín bẹ́ẹ̀, orúkọ tẹ bá fẹ́ sọ company yín.
Mummy wa.
Yes sir.
Mummy wa.
Yes sir.
Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́ nígbà gbogbo.
Bẹ́ẹ̀ni.
Kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó kọ Ọlọ́run kò yí padà rí.
Bẹ́ẹ̀ni o.
Ó kọ rẹ̀ kò sì ní yí padà táyé ò fi parẹ́.
Bẹ́ẹ̀ni.
Muyideen ní Èkúyọyín ní TikTok page mi, orúkọ yìí ò sì ní yí padà.
Ẹ òye náà wà.
Ok, Muyideen Ekúyọyín.
Òye náà wà.
Muyideen ní Èkúyọyín.
Ok.
Bẹ́ẹ̀ ní TikTok page.
Ẹ bá mi ẹ wò, wọ́n flag page yẹn, bá mi power tap, ẹjọ́, ẹjọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ ká power tap kó lọ gan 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 gan. Wọ́n flag page yẹn.
Mú wáyé.
Ṣe rí?
Ẹ rí mi lórí TikTok mi padà.
So ẹ padà sórí TikTok yín, kẹ́ẹ̀dẹ̀ ẹ bá ti kí àwọn èèyàn, káwọn èèyàn dẹ̀ máa rí pé ẹ̀ ń jáde dáadáa. Ẹ má rìnrìn ìdọ̀tí, ó ti yé yín. Ẹ má rìnrìn ìdọ̀tí, ẹ má dẹ̀ rìnrìn ìrìn kìíní, ẹ má dẹ̀ padà síbi tẹ́tẹ́.
Kò ní.
Torí tẹ bá lẹ̀ mutí mọ́, tẹ bá sì ń ta tẹ́tẹ́ náà, ẹ̀gbẹ́ kankan náà ni gbogbo owó tó tún wà lọ́wọ́ yín, ẹ bá tún lọ náà sí tẹ́tẹ́. Ẹ wà very careful, ẹ má lọ bí tẹ́tẹ́ rárá. Ẹ lọ ṣe POS yín. Ọlọ́run dẹ̀ ti ní kẹ́ ẹ ráyè, ẹ ti ráyè dúró ní géètì níbi tó dáa, ibi tẹ́ ẹ rán dúró sí yẹn, ẹ máa ta káàdì, ẹ máa ta gbogbo ẹ̀ mọ́ ń bẹ̀, tó ti yé yín. Ọlọ́run ti fi àwọn iṣẹ́ kan tó rọrùn, ó ti fi fún yàn.
Àwọn ìgbẹ́jì àti mọ ọwọ́ mi ń bẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, tó bá ti mọ ọwọ́ yín, kí ló tún kù tẹ́ ń wá káàkiri? Kí lẹ̀ ń wá? Tẹ́ bá ti tà lójúmọ́, tẹ́yìn náà tà, tẹ́ rówó, tẹ́ ń rí ẹ̀, tẹ́ ń rówó mú lọlé, ẹ jọ̀ọ́. So ṣé Ọlọ́run dẹ̀ gbádùn oníkálukú, oníkálukú á move on. Ayé àníyé máa rojọ́ dáadáa káàkiri mọ́, ó ti yé yín. So ayé ti kọjá gbogbo yẹn. So Ọlọ́run bá mi ṣọ̀nà yín ní rere o. So whatever táwọn èèyàn bá contribute sí, àwọn èèyàn yín tán pé tán gbé yín wọlé náà, tán bá ti contribute ẹ̀, so Sister Mopé ló máa bá wa gba àwọn owó yẹn jọ. Whatever tán bá gbàjọ fún yín náà, ó kéré kò kéré, wọ́n á send ẹ̀ sí yín. Ṣó ti yé yín? So kẹ̀dẹ̀ ṣe jẹ́jẹ́, ẹ má disappoint àwọn tó fẹ́ràn yín àtàwọn tó gbà yín gbọ́, tó ń trust yín, ẹ má disappoint wọn. Nǹkan tó mi fẹ́ sọ fún yín nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn o.
Èmi tiẹ̀ fẹ́ kí mo fẹ́ kọ́lọ́wọ́ sọ mí di ọmọ tí ó ṣe máa fi yangàn. Àní bẹ́yìn kan máa fi mí yangàn pé àpọ̀n Muyideen, àpọ̀n ẹsẹ̀ rẹ̀ ò sì yọ́lẹ̀, kò sì jábọ́ lẹ́yìn.
Táyìn náà bá ti promise, tẹ bá ti promise wa bẹ́ẹ̀, tẹ̀lẹ̀ tẹ promise àwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀, ó easy.
Muyideen, ọmọ tó ṣe fi yangàn.
Ọlọ́run á dẹ̀ ṣe yín bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ọlọ́run á ṣe yín bẹ́ẹ̀. Kò sí nǹkan tí ò ṣeé ṣe. Ẹ̀yin ni kẹ́ ẹ work towards it, kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, kẹ́ ẹ kọjú mọ́ṣẹ́ yín, kẹ́ ẹ dẹ̀ move on. Ṣó ti yé yín báyìí? So Ọlọ́run á dẹ̀ ẹ ṣáà péjì yẹn ni kẹ́ ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀, kẹ́ ẹ lọ ṣe kinní síbẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé péjì yín, ẹ ti padà sórí péjì yín. So kẹ́ ẹ dẹ̀ kẹ́ ẹ fi account number yín síbẹ̀. Ní káwọn èèyàn lè gbé fáwọn tó máa bá yín ṣe, wọ́n máa bá yín ṣe, wọ́n bá yín fi account number yín síbẹ̀. Ó ti yé yín báyìí? So lẹ́yìn pé ẹ jó, ẹ kàn jó, kẹ́ ẹ fi síbẹ̀, ó tán. Ẹ má ṣe anything kankan for now. Tó tẹ bá dẹ̀ fẹ́, tó bá wù, tó bá fẹ́ lọ live náà, ẹ kàn tán, ẹ kàn kí àwọn yẹn kàn ṣàdúrà bẹ́ẹ̀ ṣe máa ń ṣẹ̀fẹ̀, tẹ máa ń ṣàdúrà pẹ̀lú àwọn, ó tán. Ẹ má sọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ ẹnì kankan tó ti yé yín. Ayé tí yín láyé yín. Ṣùgbọ́n tèmi kàn fẹ́ sọ fún yín nìyẹn. Àbọ̀ Ọlọ́run máa dájú lórí yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá dẹ̀ ṣe anything tó strange, àbẹ̀rẹ̀ àwọn nǹkan tó fẹ́ máa attack àbí kankan, ẹ pọ̀ ọlọ́pàá àbí kẹ́ pariwo. Ẹ má dẹ̀ dárìn, ẹ má dẹ̀ lọ gba fóònù pé ẹ wá pàdé ẹnìkan bì kan. Ẹ má lọ pàdé èèyàn kankan bì kan. Tó ti yé yín? Ọlọ́run ló ń ṣọ́ wa o. So ojú òní tì wá. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́yẹn lọ.
Ta ló tún fẹ́ bá Mr. Muideen sọ̀rọ̀ kí wọ́n wá sókè kan tó máa lọ o? Ta ló lọ́rọ̀ bá wọn sọ kó máa bọ̀ lókè? Tẹ́ bá mọ̀ kẹ́ bá lọ́rọ̀ bá wọn sọ, ẹ máa bọ̀ lókè kẹ́ wá bá kán tó lọ. Ẹ jọ̀ọ́ o, ẹni tó bá ní nǹkan bá wọn sọ, ẹ máa bọ̀ lókè kan tó lọ o. Ìyá BM, ṣẹ́ wa máa.
Ẹ mà lẹ́ńbẹ̀ hàn.
Ẹ kalẹ́ o.
Bóò níṣẹ́ wà á kò sinmi
A kò sinmi èní o, ẹ̀mí ó ṣọ̀pọ̀.
Àwa máa ní o, ẹ̀mí wo ṣọ̀pọ̀ o.
Amen.
Àmín Ọlọ́run.
Ẹ lẹ́ńbẹ̀ ọ̀, sister, níṣẹ́ wà.
Adúpẹ́ mà.
Adúpẹ́ fọlọ́run mà. Ẹ̀yin náà kọ́ máa kò sinmi mà.
Thank you, ẹ ṣeun mà. Ẹ ṣeun.
Yeah. Mr. Muideen wà ń bẹ̀. Tẹ́yìn náà bá ní nǹkan tẹ́ fẹ́ sọ fún wọn. So wọ́n wà lórí kọ́ pẹ̀lú màmá Mopélọ́lá.
Okay. No, just say hi to you. Ẹ lẹ́ńbẹ̀ wọn o, bọ́dà mi. Ẹ kú ọjọ́ 3 o. Gbogbo iná lẹ ti sọ. Olúwa túbọ̀ máa ṣọ́ wa. Olúwa túbọ̀ máa ṣọ́ wa.
Ẹ ṣé gan ni mà.
Dáadáa Muideen ní sáà ń gbọ́ wọn.
So ẹ ṣé gan ni mà.
Mr. Muideen.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín o, mo wà pẹ̀lú yín.
Mr. Muideen fẹ́ máa sọ, ẹjọ́ kan lọ sùn torí òru la wà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ǹlẹ́ sà o. Ẹ ǹlẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ lu, ẹ ǹlẹ́ sà, thank you so much. Ẹ ṣeun sà.
Ọlọ́run kì í sáré, ẹ ní sáré gbà kọ̀ọ̀kan o.
Àmín, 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 àmín lórúkọ Jésù, àmín, ṣeun sà.
Àgbàlagbà kò ní sáláì lẹ́gbẹ̀rún ọdún láyé. Ọlọ́run jẹ́ mi yín ogún o, Ọlọ́run jẹ́ mi yín ogún.
Àmín, àmín, ẹ ṣeun. Ẹ ṣeun.
Wàlá kùwàtà ìlà bìlà rẹ̀lẹ́sìn. Àmín Jésù Olúwa wa.
Àmín náà kún fáyà kún.
Àmín.
Ẹ ṣeun sà.
Kọ Jésù.
So àdúrà gbogbo wa lágbà, Ọlọ́run àwọlá ní oṣù, Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Gbogbo tó ti bá yín sọ yẹn lẹ máa tẹ̀lé iṣẹ́ gbọ́ sà. Olúwa dẹ̀ bá wa tó gbogbo ẹ̀. Ẹ máa tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n bá yín sọ yẹn. Ẹ máa tẹ̀lé sọ. Olúwa ṣàánú gbogbo wa.
Àmín.
Ẹ ṣeun sà. Thanks.
Àmín.
Very nice hearing your voice, oh my brother. Ẹ ṣeun sà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa ṣeun sà.
So sísá mo pé ẹ ṣé o.
Yes, ma.
Ẹ ṣé mà, ẹ ṣé, àgbà yẹn á túbọ̀ dálẹ́, màá máa rí yín bá láṣẹ Ọlọ́run. So àrùjù bẹ́ẹ̀ lọ pẹ̀lú Mr. Bá wa drop Mr. Muideen. So kọ́ lọ sùn. Ẹ bá wa drop àwọn tó wà lórí.
Ẹ lọ sùn, kẹ́ lọ jẹ sàárì, Ọlọ́run á gbà fún wa o, Mr.
Ẹ lọ sùn. Ọlọ́run á gbà fún wa, àdúrà wa dẹ́gbà.
Muideen. Ẹ ṣé, àdúpẹ́ gan ni, ẹ ṣé.
Ojú òní tiwa.
Èmi àparọ́ tí n bá ṣe.
Wọn gbà wẹ̀.
Ọ̀sà ni ẹ̀jẹ̀ mi ọ̀gbá àwẹ̀.
Ok.
Ẹ kò sí wàhálà. Ẹ lọ sùn.
Dáadáa.
Ẹ lọ sùn gbà náà.
Ṣé kí n fún yín ní oògùn ọ̀sà tẹ́ lè ṣe?
Ṣé ẹ lè fún mi? Ẹ lè fún mi.
Ok.
Mo gbọ́ yín mà.
Ṣé ẹ mọ ọ̀ṣọ́kùtù?
Ọ̀sẹ̀ pò tù.
Ọ̀sẹ̀ pọ̀ tù, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ dáadáa.
Ẹ lọ ja kó pọ̀ gan-an. Ẹ wàá gún lódó. Ẹ ní fomi sí o.
Yes.
Déédéé ọ̀ṣọ́kùtù yẹn. Déédéé àdín tẹ máa mísì papọ̀ mọ́ náà ni àdín dúdú. Ọ̀ṣọ́kùtù mo pé o.
Ẹ ọ̀sẹ̀ pọ̀ tù. Mo gbọ́ yín.
Ẹ wá kó pọ̀ gan-an. Ẹ sàn kẹ́gùn lódó. Ẹ ní fomi sí gún o.
Ó ti yé mi.
Tẹ bá ti wá gún lódó tán, ẹ fún ẹ sè mẹ́sọ́mẹ́ǹtì kan náà ní méjèèjì máa jẹ́.
Máa wá dà sínú àjọ.
Ẹ máa mú un láàárọ̀ àtalẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, kẹ́ ẹ pé èjì kẹ́ńdúpẹ́ kẹ́ ẹ ní tó ẹ wá fòpó fọlọ́run ní o.
Ó ti yé mi. Ó ti yé mi.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ má mú jẹ́ méjì lọ o, ẹ má mú jẹ́ méjì lọ. Tó bá yẹ kó ti pẹ́ tó ti ń dà yín láàmú, ẹ kọ́kọ́ mu síbí 2 láàárọ̀. Tó bá dalẹ́, àárọ̀ kẹ́ tó jẹun rárá rárá rárá, ẹ fi tẹ́lẹ̀ inú.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap.
Alẹ́ tẹ fẹ́ lọ sùn, tẹ́ rí pé ẹ jẹ nǹkan kan mọ́, ẹ fún kẹ́ lọ sùn. Àlàáfíà ò ní sọ, àlàáfíà wo ò ní di fíafíà.
Amen. Amen.
Àṣẹ o.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ, á bá yín lára mú o.
Pẹ́ o, àmì àṣẹ. Ẹ ṣé.
Ẹ ṣé, sister mo pé, thank you ma.
Àwa tá a wà nísàlẹ̀ náà, ẹ jẹ́ káwa náà grab ẹ̀. Àwa tá ẹ bá ní ulcer.
Àmì Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ bá ní ulcer.
Ẹ bá ń kí bẹ́wà jí náà o.
Ẹ ṣe, máa kí wọn, máa kí wọn. Ẹ ṣe, mo dúpẹ́ o.
So wọ́n ti ń sọ, fẹ́ máa sùn. Ẹ ṣé gan ni mà.
Aago 2 òru ti lù lọ́dọ̀ wọn bá aago 5 ìdájí gan pàápàá.
Àti ọ̀lẹ́yìn ló dẹ̀ ti ń pè mí pé gbà wo ni, gbà wo ni. So ọkàn wọn wà ń bẹ̀, so wọn sùn láti alẹ́ yẹn. So ẹ ṣé gan ni mà, ojú òní tí yín mà.
Ìṣẹ̀lẹ̀ mi gbọ́ngàn hàn sí ẹ̀bà mo wà lórí kọ́ọ̀kan, mo ṣáà rí pé kinní yẹn dún toro toro toro.
Ẹ mo rò pé òun ti rí kọ́ yẹn lórí kíní tí wọ́n wá ń padà ń pè padà tó ṣẹlẹ̀ nìyẹn.
Bí mo ṣe wá débẹ̀, mo wá rí i pé mo bá ti sa Kẹ́mi níbẹ̀, wọ́n gbà kò sáàjì kẹ́ńdúpẹ́ ń bì báyìí. Ẹ̀ lọ wọ́n wá náà ti pè yín pé ẹ̀ gbé kọ̀.
Ìmú ti wà lórí show.
Àtẹ̀wá ní bóyá ẹ wà níbi iṣẹ́, àwọn ní bóyá ẹ wà níbi iṣẹ́. Mo ṣe wá tan fóònù kejì yìí.
Mi ń ṣiṣẹ́ ní Sunday. Ẹ̀ pé Sunday, Monday tí náà la máa ń ṣe show, so mi ń ṣiṣẹ́ ní Sunday. Yes ma.
Bí mo ṣe wá pè, mo ṣe wá wà, mo kọ́kọ́ fẹ́ fi fóònù pè yín, mi ì save nọ́mbà yín sórí fóònù ilé.
Lè ya.
Mo ṣe wá lọ sórí MOP store yẹn báyìí, mo ṣe click, mo ọjà sínú agbami ètò ni mo ní, "Ah, Àjíkẹ́ dúpẹ́."
Àwa ń ta. Ẹ ṣé gan ni.
Àjíkẹ́ dúpẹ́ tá a ti ń wà rèé. Ah, ah.
Ó jàre, ẹ ṣé gan ni
Mo ṣe wá ní kí n fi sí speaker kẹlẹ̀ gbọ́. Yes ma, yes ma.
Ẹ ṣe, ẹkú àtúnṣe, ẹkú àtúntò. So ẹ̀yin tẹ́ ẹ wà ní ìsàlẹ̀, last week yẹn la decide pé bàtàwọn èèyàn ṣáà ń béèrè tó ń béèrè wọn, so àdẹ̀ní pé òkè àwọn tó ń bá béèrè wọn ká rí wọn. So làwọn ṣe gbé, èmi ṣe arrange fóònù fún wọn bọ̀. Ọlọ́run dẹ̀ ṣe, fóònù yẹn náà ti ń lò yẹn. Èmi náà ti pè láti bí ọ̀sẹ̀ 2 3 tí fóònù yẹn ò, wọ́n ní wọn ò ní fóònù lọ́wọ́. So wọ́n ṣàtúntì àwọn èèyàn kọ̀ọ̀kan náà ti fún wọn ní change díẹ̀ dàyàn tó lọ́n bá tún bùkún lọ́dọ̀ wa náà, èyí táwọn náà bá tún lágbára, ẹ jẹ́ ká dá fún wọn kàn fi kún owó tó wà lọ́wọ́ wọn, kàn lè fi bẹ̀rẹ̀ business yẹn. So wọn lọ́mọ mọ́ṣẹ́ máa manage ara wọn pẹ̀lú yẹn. So ntọ́lọ́run àwa làwa ti ṣe yẹn. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, àní dáwọ́ bànújẹ́ fúnra wa lágbára lọ́wọ́ Ọlọ́run. So jẹ́ ká padà sórí topic wa tá à ń sọ bọ̀. Topic wa tá à ń sọ bọ̀ náà ni pé ayé ìgbà yẹn sáyé tá a wà yìí, pé bí àwọn tó tọ́jú wa, táwọn tó jẹ́ òbí wa ṣe believe pé tó bá jẹ́ pé irú ayé ìsìn láyé tá a wà nígbà yẹn, mi rò àwọn èèyàn á ti kú tán. Láyé ìgbà yẹn, kò sí pé wọ́n yẹ BP wò, kò sí pé wọ́n ṣe blood test, kò sí pé wọ́n ṣe kinní kan. Nígbà tójú sì dúdú, tá máa mú omi odò, tá máa mú omi odò títí tó ń ṣàn, táwọn ìyàwó kan máa wẹ̀ nínú ẹ̀ báyìí, wàá dẹ̀ máa pọ́n. Àwọn kan máa wẹ ọṣẹ sọ́hùn kan báyìí, àwa dẹ̀ máa pọ́n. Omi náà la máa lọ pọ́n sámù tá a dẹ̀ máa mú. Gbogbo nǹkan tá a jẹ dàgbà tán fi tọ́jú àwa dàgbà nìyẹn. Àwọn oúnjẹ ìbílẹ̀ wa la máa jẹ. A máa jẹ mọ́ínmọ́ín, a máa jẹ àkàrà, egbò, ẹ̀wà, gbogbo ẹ̀ ló la máa jẹ. Ní tí wọ́n fi brought wa up, tí wọ́n fi tó wà nínú system wa nìyẹn. Ṣùgbọ́n most of us, a máa wá dé ìlú òyìnbó, àwọn náà lọ máa ṣe copy, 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 copy. Àwọn náà fẹ́ jẹ burger, fẹ́ jẹ kinní kan, fẹ́ jẹ gbogbo ẹ̀. Ẹwà àwọn oúnjẹ tá a máa ń lọ rà nílé ní fast food wọn yẹn. Ẹ wo oríṣiríṣi àwọn nǹkan olómi tó máa bù sórí ẹ̀ fún yín lóríṣiríṣi náà ṣe ń gbólé náà máa tẹ̀lé náà máa tẹ tọ̀hún sí. Gbogbo ẹ̀ wá máa dùn mìṣìmìṣìmìṣì tẹ́ bá ti ń jẹ. Ẹ máa sọ pé vegetable wà nínú ẹ̀. Kí láǹfààní nǹkan tá à ń jẹ nínú ẹ̀? Ṣé nǹkan tó fi tọ́ èmi àti yín nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ wo rate tí àìsàn fi wá pọ̀ ń tà ń sìn. Eléyìí kidney problem, heart problem, kidney kan problem, kí ẹ liver problem, kí ló dé? Ẹ wá wo Nàìjíríà tí ò tiẹ̀ wá sówó, tí ò sí medical kìíní bẹ̀. Ẹ wo rate táwọn ọmọ kéékèèké fi ń ní àìsàn, àwọn àìsàn oríṣiríṣi, àwọn àìsàn tí ò ṣe máa gbọ́ ń ta. Ẹ jọ̀ọ́, nígbà lọ́ọ́ má jẹ́ kó lówó fowó ra kó pàtó lọ́ọ́ bá bless mi àti tán bá yẹ pé àìsàn lè máa lọ máa fowó wò káàkiri nípa àtẹnujẹ, nípa ìjẹkújẹ tá à ń jẹ káàkiri. Ẹ jọ̀ọ́, Nàìjíríà náà ti wá káṣá kìíní sìn ní ṣàwámà kìíní kan mà ìgbà oríṣiríṣi àwọn oúnjẹ rádaràda làwọn máa jẹ káàkiri. Ṣé tára bá dẹ̀yàn fíyẹn ní kéèyàn fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ yàn ni? Tọ́lọ́n bá bùkún mi àti iṣẹ́ Ọlọ́run ní ká fọwọ́ ara wa para wa ni. Ẹlòmíì á lọ ra oríṣiríṣi sódà, oríṣiríṣi drink. Ẹlòmíì lè mu sódà méjì lójúmọ́, ẹlòmíì á mu mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹlòmíì family ẹ̀gbọ́n ò ní ṣúgà rí, Ó ti kò láìpátẹ́, kò ní diabetes, òun ti ní diabetes, kò dẹ̀ sí nínú history wọn. Níbo la ti rí gbogbo eléyìí? Nípa tá à ń tì sẹ́nu iná, nípa ìjẹkújẹ, ibẹ̀ láti rí gbogbo ẹ̀. Láyé ìgbà títí wa, nǹkan tó fi kọ́ wa ni pé téèyàn bá tóbi bá jí láàárọ̀, kó gbóúnjẹ kaná, kó se oúnjẹ fọ́mọ, kó se oúnjẹ fọ́mọ. Ojú ti wá ń ro àwọn ọmọ wa ń sìn, àwọn ọmọ tá a tọ́ ń sìn. Thank you for the gift, ẹ ṣé. Àwọn ọmọ tá à ń bẹ, jẹ́ ká ẹ bá wa, ẹ fún wa ń gift, ẹ jọ̀ọ́, ẹ fún wa ń gift, kẹ̀dẹ̀ bá wa tap, ẹ jọ̀ọ́. Láyé ìgbà yẹn, kò ń ro obìnrin lójú láti dáná fún gbogbo ilé, láti se oúnjẹ, kò sí kò ro lójú. Ẹ lọ wo àwọn ọmọ tá a bí ń sìn, wọn lè dá dáná. Àwọn sisi tó wà ń ta ń sìn, wọn lè se oúnjẹ, wọn lè ṣe nǹkan kan. Ètò ṣáyé nìyẹn, ṣọmọ la wò yẹn. Wọn lè ṣe oúnjẹ, wọn lè ṣe ẹ̀wà, wọn lè ṣe gbó, wọn lè ṣe ẹ̀fọ́, wọn mọ̀ ṣe. Wádìí kan máa ọ́dà oúnjẹ ká ètò ilé tó bá fẹ́ jókèlè nínú wọn máa ọ́dà. Àwọn tó ń jẹ́lẹ̀ ti pọ̀ Naija nísìn, make your order. Wọ́n lè ṣe oúnjẹ lẹ́kọ̀ọ́ kan báwọn gbé lọ Ìbàdàn. Mr. Ọládìméjì wọn láwọn náà, ẹ̀yin náà mọ oúnjẹ ṣe àbí? Ẹ imagine, ẹlòmíà ọ̀dà oúnjẹ láti Èkó. Ẹgbọ́rú ẹ̀rí kéèyàn ó dá oúnjẹ sísè látẹ̀kọ́, wọ́n ti ń ṣe ní ìsìn báyìí. Wọ́n bá wọn lẹ́pa, wọ́n máa sí ilé ẹ̀. Wọ́n á ọ̀dà oúnjẹ, wọ́n á ọ̀dà ẹ̀wà, wọ́n á ọ̀dà jollof rice, kéèyàn má fi lè dá fried rice sè, jollof rice kó má lè dá sí. Kí ló wá lọlé ọkọ fún? Kí ló lọlé ọkọ fún? Ẹ̀jọ̀ àwọn ọmọ tá à ń bí nísìn, ẹlòmíì ò lè dá fried rice, jollof rice, very common thing, kẹlòmíì má lè kẹlòmíì. Ok, ah, ẹ ṣe gbọ́ báyìí, wọ́n ní àwọn sọ̀rọ̀ nípa ọmọ àwọn. Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ? Inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ̀tọ̀ yẹn. God bless you, sir. Thank you, Sister Mopélọ́lá. Kọ́ má lè dẹ́ bàtẹ̀, kọ́ má lè dá ẹ̀bà tẹ̀, kọ́ má lè ṣe ewédú lásán. Kọ́mọ ní ewédú wọn lè ṣe, wọn lè ṣe ẹ̀fọ́, wọn lè ṣe ẹ̀gúsí. Ẹlòmíì ò jẹ́rí. Ẹ̀jọ̀ ṣáyé lè tà ń ṣe yẹn. Ẹlòmíì ti wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, kò tiẹ̀ ní time mọ́ fún family ẹ̀, pé òun tẹ̀ fẹ́ dáná oúnjẹ, kò sáyé mọ́. Ṣẹ́gbà iṣẹ́ ayé gidi là ń ṣe yẹn? Ẹ máa fọwọ́ ọ̀dà oúnjẹ, oúnjẹ tẹ́ ẹ̀ mọ́ tán fi pèsè ẹ̀, ẹ̀ mọye Maggi tó wà ń bẹ̀, ẹ̀ mọye nǹkan tán fi sínú ẹ̀. Láyé ìgbà títí wa, irú làwọn ìyá wa fi máa ń ṣe bẹ̀, irú Maggi tọ́dẹ̀ ló ń gba ẹ̀ bẹ́ẹ̀, Maggi oníyọ̀ pínpín ní báyìí ní sí ní báyìí náà máa fi sínú ẹ̀, irú ni. Ẹjọ́ ṣó àwa ń ṣèbẹ̀ máa sìn? Ẹlòmíì tó lómi ti sọbẹ̀ ẹ̀gúsí báyìí ń ṣe lọ́ ló mọjọ́. Ẹlòmíì ò lè lùbọ́ ńlé, ẹlòmíì ò mèlùbọ́ jẹ, ẹlòmíì ò màmàlà rò, torí pé kó màmàlà rò yẹn kò jẹ lùbọ́. Njó bá tó lọ party ló máa tó lọ jàmàlà. Ṣáyé nìyẹn? Njó bá lọ party, njó yẹn lá tó lọ jàmàlà. Thank you, thank you, Sister Mope. God bless you, ma. Ẹ jọ̀ọ́, ṣé bọ́n ṣe wò wá láwa ṣe ń wo àwọn ọmọ tá a tọ́ ń sìn? Ọmọ mi ò mọ̀ pé aṣọ kan, bóyá aṣọ white àti white, láyé ìgbà tán train àwa, o gbúdọ̀ fọ white lọ́tọ̀, kó fọ coloured lọ́tọ̀ ni. Ẹ train àwọn ọmọ débi tó máa mọ àwọn nǹkan yẹn ṣe. Balógun Olúgbénga, ẹ̀ka lẹ́sà. Àkọ́ àwọn ọmọ yìí bọ́n ṣe lè ní table manner, bọ́n ṣe lè ní kíní. Àkọ́ àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí dẹ̀ ti ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣiṣẹ́ nu wọn. Táwọn ọmọ yìí náà bá ti wá gbowó ń sìn, wọ́n ti lọ sí Walmart nìyẹn, wọ́n máa lọ ra àwọn ìjẹkújẹ yẹn lóríṣiríṣi, torí pé a fi kọ́ wọn pé a ní ìdí ẹ̀ kò lè ṣara lóore fáwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí ti wá wà addicted sáwọn nǹkan yìí. Ẹ lọ wo yàrá ẹlòmíì. Àǹtí kan sọ fún mi pé ó lóun wọnú yàrá àwọn ọmọ òun yẹsà, ó lóun ò rí ibi fẹsẹ̀ sí nínú yàrá ọmọkùnrin. Ó ní gbogbo ìdọ̀tí ìdọ̀tí jákujàku, kíní milk, agolo drink, paper biscuit, rándanràndan nínú yàrá àwọn ọmọ. Nígbà tó jẹ́ pé a train àwọn ọmọ yẹn pé èèyàn máa ń wà hygienic ni. Báwo ló ṣe máa fi ìdọ̀tí sínú yàrá tó ń sùn? Gbogbo aṣọ tó ń hang, aṣọ tó ń ti wọ̀ tó ń hang tí wọ́n yẹ kán fọ̀, gbogbo ẹ̀ dáradára lórí bẹ́ẹ̀dì, ẹ̀dá bẹ́ẹ̀dì mọ́ àdáṣọ gbogbo nínú yàrá jákujáku. Thank you, sir. God bless you. Thank you, thank you, sir. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ tá a tọ́ nìyẹn? Ṣé wọ́n ṣe tọ́ àwa àti yín nìyẹn? Ẹ wọ ayé ìgbà yẹn o ò tó bẹ́ẹ̀. Thank you, thank you. God bless you, sir. Láyé ìgbà títí wa yìí, wọ́n ti, excuse me, ó ti mọ̀gbà tó máa fọṣọ ẹ, ó ti mọ̀gbà tó máa gbálẹ̀. Tó yẹ pé wà nílẹ̀ bá kàn lọ́sẹ̀ kan, èmi ni mo máa gbálẹ̀ yẹn. Thank you, Abídèmí Abides. Yeah. Wọ́n máa ti jí ẹ̀kọ́ àwa nílẹ̀ kan o, Gbúdọ̀ jí láago 5, 5 a.m., 5 a.m. la máa ti jí, la máa ti gbálẹ̀. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n láyé tá wà yìí, yes o, àní àná sírí àgbájé wọn ní bẹ́ẹ̀ ni, 5 a.m. náà máa ti jí wa.
Thank you for the gift, sir. God bless
Thank you, thank you, sir. 5 a.m. Ẹ tó bá fẹ́ gòkè, ẹ send request kí n gbé yín sókè. Pé kó ní kálẹ̀ ká sọ experience wa fúnra, bóyá ó tún lè jí àwa up, torí pé ibi tá a bọ́rọ̀ àwa ara wa dé yìí, ó lágbára. Àwo mọ sáwọn ọmọ wa lára, especially àwa míì mọ̀ bóyá ewu gbàdẹ́ra ló dẹ wá bẹ́ẹ̀ tọ́lọ́run tí wàá bless wa ju bá ṣe expect lọ. Mi mọ̀ bóyá òun ló fà á fún wa. Ẹ jọ̀ọ́, ó wá ń jẹ́ kíkiní náà, ó wá tún padà ń jẹ́ problem fún wa, torí nígbà tí ìjẹkújẹ bá ti pọ̀jù fọ́mọ, tọmọ tẹnu ọmọ ò ní break, tó yẹ pé bó ṣe lè jíjẹ pé cake jíjẹ, ṣíṣìn jíjẹ, puff-puff jíjẹ, ẹnu ọmọ mi ò ní dúró. Ara ló dẹ̀ ń fa bọ̀ sí. Ẹ lọ́wọ́ àwọn ọmọ mi ní school, ọmọ mi ti ní obese débi pé wọn ò lè control ẹ̀. Ẹ̀jọ̀, báwo nínú ìyá yẹn ṣe fẹ́ dùn nígbà tó bá rọ́mọ tọmọ rí gèlètè ńlẹ̀, tó rí gèlètè, tó rí bámubàmù ńlẹ̀ lẹ̀? Kárápá ti ṣe bámubàmù, ìbẹ̀rẹ̀ àìsàn máa dúró, oríṣiríṣi àìsàn ló máa dúró sínú àgọ́ ara yẹn. Ẹ̀jọ̀, báwo lọmọ yẹn ṣe fẹ́ gbádùn ààrẹ? Tó bá jóbìnrin, báwo ló ṣe fẹ́ rọ́kọ? Tó bá jọ́kùnrin, báwo ló ṣe fẹ́ níyàwó? Ṣé àti bá ẹ̀ ti bá láìfọ ọmọ jẹ́ bẹ́yẹn? Nítorí pé bí a ṣe ń bá bọ̀, system tẹ̀ ń bá bọ̀, ẹ̀ ti change ẹ̀. Tọmọ yẹn bá rí i pé àkí ń jẹ kinní yẹn, ẹ̀ ń jẹ náà nìyẹn. Tọ́tọ̀ fún wọn pé kinní yóò ní oko, kinní yóò dáa fún ẹ o, má dé bẹ́ẹ̀, kinní yóò dáa fún ẹ, ọmọ yẹn máa ti mọ̀ pé àwọn kì í jẹ. Bọ́ ẹ àfi train àwọn ọmọ yẹn, torí pé ẹ̀kan ti dé lóyún, ẹ ti believe pé à tó máa jẹ nǹkan tó ń jẹ níbí lọ. Ètò ṣé nǹkan tó ń jẹ níbí yẹn, ṣé ó bá àwọn ọmọ yẹn lára mu? Ṣé kò ní fi ìṣòro sínú ayé àwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú? À kì í bá àwọn ọmọ yẹn rò bẹ́ẹ̀, àbá wọn rò. Ẹ̀yin lè caution ẹnu tí yín, ẹ̀yin lè sọ pé nǹkan báyìí mi ò ní jẹ, bọ́ ẹ̀ bá àwọn ọmọ yẹn káàkiri, ẹ̀ dúró tí wọ́n lé. Ìdòwú 62, ẹ ṣé gan ni. Ṣáà wá bá àwọn ọmọ yẹn rìn, ṣáà monitor ọmọ yẹn ní kọ́nà. Àwọn yẹn máa ń bàdé tó tẹ̀ tí wọ́n á ṣiṣẹ́ nínú wọn yẹn ló wá burúkú jù, tó ti ní change lọ́wọ́ yẹn, ìjẹkújẹ náà máa máa jẹ, ìjẹkújẹ náà máa máa jẹ. Ṣé wọ́n ṣe tọ́ èmi àti yín nìyẹn? Nígbà tó ń tọ́ èmi àti yín, wọ́n kọ́ wa pé òkè, oúnjẹ àárọ̀ lélẹ̀, oúnjẹ ọ̀sán lélẹ̀, oúnjẹ alẹ́ lélẹ̀. Àwọn ọmọ tàbí sìn kò tiẹ̀ sí, ẹnu wọn ò ní break. Ọmọ mi á lọ nú pot, á lọ máa bọbẹ̀, á lọ bọbẹ̀. Láyé ìgbà ṣán bí èmi àti yín dá láyé ìgbà tiwa, ṣán bí wa dá kó lọ nú pot mummy ẹ̀, kó lọ mú ṣíbí, kó lọ mú ṣíbí, kó lọ máa bu ọbẹ̀. Á ní ta ló fi ilé ẹ lọ́wọ́? Ṣùgbọ́n ní they keep ordering everything náà máa order. Ẹ jọ, wọn wà ní savings. God bless Sister Tọ́pẹ́ Tọ́pẹ́. Ẹ wà àwọn ọkùnrin tó wà nílùú, ẹ wà àwọn tó ń wà, àwọn tó jẹ́ àwọn òyìnbó tó wà nílùú, àwọn tó jẹ́ àwọn tìlú gangan. Order ni tó bá ti lè wọ́n lájẹsẹ́kù.
Àjàjà tó máa ti pé 18, mummy Àjíkẹ́.
God bless you, God bless you. Ṣé ẹ ti gbọ́ báyìí?
Kò sí kan táwọn rà tán. Wọ́n ṣe wà ní àwọn lẹ máa rí lórí, àwọn lẹ máa rí lórí gbogbo app tó ti ń ra nǹkan, tó ti ń rán yàn níṣẹ́. Ibi tó tún lè dé, wọn tún lè lọ́wọ́ máa ti lọ ra nǹkan fúnra wọn.
God bless
Ọṣẹ tán máa fi wẹ̀, wọ́n máa gbé rẹ́ni tó máa bá wọn rà, tó máa bá wọn rà wálé.
Ojú òní tí ọ ṣé ẹ ti di pé ọ̀rọ̀ tèmi ló dàbí, ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tèmi nìkan mo rò kó dàbí ìsọkúsọ, bóyá èmi lẹ́nu mi, bóyá ẹnu mi lẹ́nu mi dẹ̀ ń yọ. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ọmọ 18 years, kó máa make order, kó má lè lọ rọṣẹ́ ẹ̀bẹ̀, kó má lè lọ́nu store, ó ń lọ bí iṣẹ́, ó lè gbàbẹ̀ kó yábẹ́ o. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn?
Mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ tán kẹ́ ní ká máa sọ sí ni.
Ó yá, ó yá, ó yá, ó yá, ìjà máa sọ.
Ah, Àjíkẹ́ dúpẹ́, ọpọlọ yín ò ní dọ́bà.
Àmín o Jésù.
Àti gbogbo wa náà lágbára Ọlọ́run, àárọ̀mọ wò, àárọ̀mọ tọ́.
Àmín o.
Ṣe rí, èmi ò mọ nǹkan tó ṣe àwọn ènìyàn dúdú. Gbogbo nǹkan tá a bá gbà, a máa gbà lágbà sódì ni. Nígbà tá a kọ́kọ́ dé náà ìlú yìí. Ẹ ṣé mà. Nígbà tá a kọ́kọ́ dé náà ìlú, nǹkan tí mo lè kọ́kọ́ sọ pé mo kọ́kọ́ jẹ gbàrà lọ́sẹ̀ tá a dé, ẹnìkan lọ ra pizza wá. N bá jẹ pizza yẹn. Meanwhile, mo jẹ́, mo gbádùn ẹ̀ níjọ́ yẹn. Nígbà tó rà wá lẹ́lẹ́ẹ̀kejì, mi ò lè jẹ mọ́ torí pé ó rìn mí láyà níjọ́ yẹn. Ṣé wá rí nǹkan tó ṣe àwa parents náà? Mo náà sì wà nínú parents nowadays torí grandma ni mí.
Ṣùgbọ́n kinní kan mo jẹ́ kó yé àwọn ọmọ ọmọ mi o. Lẹ́ni Sunday yìí, mi ní purọ́ fún yín, iṣu àtẹyin la jẹ. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tàbí ẹ̀ẹ̀kan lóṣù níyà wọn láǹfààní àti gbé wọn jáde lọ sí eatery. Because of what? Nítorí àwọn ẹgbẹ́ wọn ní school. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, kó má sí ọkùnrin tó máa máa fi àwọn pínpínpínpín nǹkan nǹkan yẹn, kó má máa fi attract wọn pé ṣebí yóò mọ́ mi, wọ́n máa lọ báyìí. La ṣe ń rotate ẹ̀ nílé tiwa o. Ọ̀sẹ̀ kan buffet, ọ̀sẹ̀ kan Chili's, ó lè jẹ́ burger or whatever. Àwọn nǹkan tí wọn dẹ̀ bí wọn dá kí n ro àmàlà, wọ́n sì máa ń dìídì béèrè ni, torí èmi ni mo wà ní kitchen. Bí àwọn mọ́mí, kí ni ká order lé ní? Èmi ò jẹ́ order, ẹja jẹun lé bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe wípé bóyá àròwó rà á, torí Yorùbá wọn máa ń sọ kí ní àná, if you cannot beat them, you join them. Kì í ṣe pé bóyá àròwó rà á.
Alájà tí iṣẹ́ wa mà, ẹ kalẹ́.
Discipline ni. Bọ́tẹ́ bá máa gbọ́ táwọn parents máa wá ní à ọmọ ìlú òyìnbó, ẹ lè control wọn, nítorí pé kí ni ẹ̀yin gangan ò fi sínú, kò sí nínú curriculum yín ni. Kò sí nínú curriculum yín ni. Tó bá wà nínú ẹ̀, wọ́n sì máa mọ̀ wípé tó nǹkan báyìí ni màmá wa fẹ́, nǹkan báyìí ni màmá wò fẹ́ yìí ní. Ọ̀pọ̀ parents gangan wọ́n ti wò ó pé ẹ tí n bá ṣe bẹ́ẹ̀ fún mi, gbọ́dọ̀ strict mọ́mọ́ mi jù. Tí n bá ti strict mọ́mọ́ mi jù, ó máa dàbẹ́ ní pé mo láṣẹ jù, mo gbọ́dọ̀ gbà láyè kó ṣe nǹkan tó bá fẹ́. Ẹ má gbàgbé pé àwọn ọmọ yẹn, àwa la bí wọn bọ̀ nílùú òyìnbó níbi tá a wà yìí, ọmọ ló bí ìyá níbí báyìí o. Because all parents they believe that they will rather render their own life ọmọ yẹn, nítorí pé kí ni kọ́mọ yẹn máa ṣe wọn, kọ́mọ máa ṣe ọmọ yẹn, kọ́mọ yẹn máa pọlọ́pàá, kọ́mọ yẹn máa ṣe kinní kan. Ọmọ ọmọ mi going to 18, téèyàn ó bá yẹ pé nǹkan bá wà lórí status wa nígbà tó ṣe birthday 17 years tó ṣe lọ́dún ní, tí mummy ẹ̀ present ẹ̀ ní mọ́tò nǹkan kan, aṣáàṣe gbogbo kinní yẹn màsà nínú ilé yìí o. Èmi ni mo sì ń dictate fún wọn o. Mo dẹ̀ ń jẹ́ kó yé pé next year when you clock 18, dear sister, don't forget that I'm still your grandma. I trained your mom and God helped me with all the siblings. All glory be to God today. Máì tí gbàgbé wípé we come from Africa no. Wọ́n bá ti lọ́lídé nìsín, máa ń jayé ọlọ́ba ní orí bẹ́ẹ̀dì náà, ó sì dáa, kò sí dá, ó máa gbọ́ fún mi. Ó máa dín ta rice, ó máa ṣe bẹ̀.
God bless you.
Mo pa nírọ̀ kan fún yín lálẹ́, God sees my heart. Tọ́mọ ọmọ mi bá ń lọ sí playing ground, máa fún yín time ni lọ nígbà báyìí, kò padà nígbà báyìí. Mummy ẹ̀ gbọ́ngàn máa sọ fún yín pé lọ bá grandma. Anywhere tá a bá dá ni ẹ máa bóun dúpẹ́ pé kì í ṣe bóyá òun lòun tán ọmọ yìí. Grandma ló máa ń tọ́ wọn. Even kọ́mọ ọ̀rẹ́ ẹ̀, ó ní guy kan, wọ́n jọ pàdé ní school ẹ̀, mọ̀ pé ọmọkùnrin nílùú lù wọ́n máa ń di irun toró mọ́rún ṣe. Wọ́n sọ fún mi, "Hello grandma, one of my customer want to do a hair, he say he can come anytime, any day." Ó ní yàrá tiẹ̀ lókè, yàrá àbúrò ọkùnrin yẹn wà nísàlẹ̀. Tó bá ti fẹ́ wá ṣerun, wá ṣe ní yàrá David, lọ sí ní restroom David. Tẹ́bà wá lè dúró ní restroom David, ṣe ní yàrá David ń bẹ̀. Ìdí ni pé ọkùnrin lọmọ tó fẹ́ wá ṣerun. Ọmọ ọmọ mi obìnrin ni, òun àti mummy ẹ̀ náà jọ ń lo ẹyẹ kẹ́ mọ bí ilé ìlú òyìnbó ṣe rí. Èmi àtàbúrò ẹ̀, àwa làwa wà ní ọwọ́ bíbá, torí èmi ni mò ń lo master bedroom. Tó bá jẹ́ parent nígbà tó ti jẹ́ ọ̀rẹ́ ni, kó lọ ṣe nínú yàrá wọn. Mi ò lè máa pọ́n kìlọ̀ lẹ́ẹ̀mẹ́wàá bọ̀.
Lọ máa check wọn.
Gbogbo àwọn ọ̀rẹ́ obìnrin tó kù, inú yàrá ẹ̀ náà ti ń lọ ṣe irun. Bọ̀bọ́ yẹn wá, mo wá bí léèrè pé, "Why your friend did not come again?" When I tell him that we are going to do it in David's room, he refused that he cannot come again. Fine and good, èló ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Where?
Ó ní $40, gba $40 ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ understand gbọ́dọ̀ sí mo wí
Kò wá ní yàrá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó má jẹ́ pé ìyá ìyá mi ni ò jẹ́ kí n pa owó tí mo fẹ́ pa gba $40 ẹ̀.
Owó fẹ́ pa.
Are you okay with that one? But tó bá jẹ́ parents mi ni ẹ ṣe bí ọmọ schoolmate tí wọ́n ni wọ́n nà school kìíní kan ni wọ́n nà. Ẹjọ́ kan náà ló ní wọ́n invite ń pé àwọn fẹ́ ṣe gan ní kò wá bọ̀ ṣe rí nílé wọn mọ́ nínú.
Rárá, yeah.
Ò lọ ni. Even kan fẹ́ lọ ṣe sleep over, mo gbọ́dọ̀ mọ̀.
Mi tò sọ fáwọn tèmi, wọ́n kéré.
Ṣé Yorùbá mi
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ kò sínú diary wa.
Torí pé
Mi ìsúnlé ó lè rí. Mo fẹ́ sọ fún ẹ̀mí pé mo lọ.
Family friend. Ṣe rí láàrin àwọn kan wà tá a ti jọ di family friend. Irú ìgbà tá a wà ní Nàìjíríà yẹn, irú ẹni tó fẹ́ lọ ṣe sleep over lọ́dọ̀ ẹ̀ yẹn, òun àtọmọ ẹ̀ náà jọ ń ṣọ́ 2 days nígbà tá a fi dé, torí ìgbà tá a sọ pé àwọn máa fi wọ́n sílé pa ń lọ nígbà ní à ọmọ sister mi náà nìyẹn ní kí n má worry pé òun á wálé ní tó bá wálé ní ọmọ ẹ̀ máa wájọ́ kejì. Ọmọ yẹn ti over 18 going to 20 years. Ọmọ ọmọ mi ṣẹ̀ fẹ́ pé 18 ni, kò tí ì pé. But ó ti wà ní 17 over. Ẹ ti rí yàtọ̀ yẹn. So tán bá lọ sí ìgbà tán kọ́kọ́ dé gangan, mi ò gbà kán kọ́kọ́ bá àwọn ọmọ yẹn ṣe until ìgbà tí ìyàwó down to my own tone. Ó ní rules and regulation tó wà nínú ilé kálukú. Bọ̀ nílùú òyìnbó níbí ìbáyìí máa àwọn èèyàn gbé gbogbo all their life lọ́dọ̀ ọmọ.
Wọ́n gbé lọ́wọ́ àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wá ń rule wọn.
Ọmọ yẹn ló ń rò wọ́n sọ pé ní Nàìjíríà àwa la máa ń bímọ tá a máa ń tọ́mọ. Thank you, ma. Nàìjíríà wa làwa ń bímọ tá à ń tọ́mọ, àmọ́ nílùú òyìnbó òbí ń bímọ níbí ìbáyìí ọmọ ló ń padà tọ́ òbí ẹ̀.
Ẹ báwo náà ṣe wá fẹ́ jèrè àwọn ọmọ yẹn pẹ̀lú àti yẹn Ẹ jọ̀ọ́.
Ibi tí mo gbé ń lọ rèé. Let me give you one an example, ma.
Yes, ma.
Nígbà tá a kọ́kọ́ dé yẹn, a wà ní Skima. Àwọn tó bá wà ní Dallas á mọ̀ dáadáa. Skima yẹn, ibẹ̀ ni welcome America, ibẹ̀ ni welcome to America o. Wọ́n tó bá dé America, tó bá yìí ti dé Skima, wọ́n mọ̀ pé Nàìjíríà community ni. Wọ́n wá ní lady kan báyìí, wọ́n wá láti Houston, wọ́n wá sí Dallas nítorí iṣẹ́, ó máa ń mọ̀ ọmọ wá sọ́dọ̀ mi. Ọ̀rẹ́ tí ẹ̀yẹn ti wà níbí báyìí. Ọ̀rẹ́ àwọn méjèèjì tọ́jú ṣáṣá nǹkan ọmọ wá sọ́dọ̀ mi. Ọmọ yìí wà ní 3 or 4 years ní ọdún yẹn lọ́hùn. Ṣe mọ̀ pé láti kékeré ọmọ lẹ́sìn máa mọ irú ọmọ tọ́mọ fẹ́ yà?
Bẹ́ẹ̀ni.
Tẹlifíṣàn kan náà ni mo ní, kò pé méjì. Tó bá jẹ́ pọ̀ ọmọ obìnrin ni, ìgbà máa ń ṣe bèbí ṣá dúdúdúdúdúdú. Màá gbé yẹn fáwọn obìnrin. After 2 hours, a máa padà lọ sọ́dọ̀ Ben 10. Àwọn ọkùnrin á wò yẹn. Ìgbà míì wọ́n dẹ̀ lè like gbogbo ẹ̀. Bọ́mọ ìṣedé ní ọmọ 5 years, ó máa dárì mọ́sùn gbà lọ́wọ́ èmi gangan gangan ní o. Ó máa dárì mọ́tò gbà ní o. Wọ́n jẹ́ nǹkan tó jẹ́ wípé gẹ́gẹ́ bí àbíamọ máa sọ kinní kan nínú gbólóhùn wọn á níbi bá ṣe fẹ́ kó rọ ọmọ tí mo bá ṣe fẹ́ kó rí fọmọ tí mo bí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ ọmọ mi náà pátápátá.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
Ṣùgbọ́n o, ẹni tó bá ro other side, back to sender ni. That is my prayer. Nígbà tí lady yẹn máa wá, tó bá ti fi iṣẹ́ dé, mo wá sọ fún mo ní, "Hello, mummy Jane," kí lọmọ yẹn jẹ́, màá rántí orúkọ tán sọ. "I don't like your son attitude. Whenever they are watching this thing, he will not combine, he will not cooperate with anybody. He like to be changing everything. And all those things that is watching, I don't like it. Bí kò máa yìnbọn, bí kò máa jalè, bí kò máa pààyàn, ọmọ ọdún 6." Ah, grandma.
Wọn ò sọ fún yín pé nǹkan tó like nìyẹn ni.
Ah, ibi tí mo gbé ń lọ gangan náà.
Wọ́n á ní tí ò bá wò ó, kò ní wà òkè.
Ah.
Lọ́dà wọn bá mi ṣe yín.
Jésù.
Ṣé ọmọ Nàìjíríà náà dẹ̀ ni wọ́n?
Ọmọ Nàìjíríà, ah.
Nàìjà ni wọ́n, Nàìjà jẹ́ àwọn Nàìjà wá ń ṣe bẹ́ẹ̀.
Nàìjíríà náà parent wọn.
Bẹ́ẹ̀ni ni mò ń ṣe daycare.
Ah, ah, a máa rógò.
Grandma, that is what he normally to be watching. Even though in the house, he like to be watching all those things. If I change it, he just started crying.
Ọmọ ọdún mélòó ni ìyá ọmọ?
Mo fi RPM lọ́mọ ọdún mélòó yìí ọmọ tí látàyè wọn fi dorí kodò.
Ah, ẹ mọ̀ ṣe ń wo.
Ṣé máa gbọ́ mi? Ọba di ó ṣàwà lọ́dọ̀ mi ṣá. Kí má ó wá dijọ́ yẹn ṣá. Ńgbà tó wá ó wá ní, "But grandma, you know this boy is just a small boy. You too much dey complain about him. Is he the only one coming here?" Even though Mo gbọ́dọ̀ bọ̀.
Ẹ̀ní kó má wà lé yín mọ́.
You still reported me to Sarah Zeb that I'm not taking care of my son. Rather, I kuku take him off. Tó bá mọ̀ ọmọ ẹ lọ.
Ṣe gbọ́ ṣe.
After 2 years, wọ́n bá suspend ọmọ ní school pé kò lè wà mọ́.
Wọ́n lè lò ní autistic bẹ́yìn.
Bọ́rọ̀ bọ̀, wọ́n ní tíṣà èlù ló bá lọ lu tíṣà padà, ló bá tutọ́ sí tíṣà lára.
Ó ti dà.
Wọ́n complain lẹ́ẹ̀kìíní, wọ́n complain lẹ́ẹ̀kejì. Nígbà tó ṣàmà di second time tó máa wà ní basic two àbí kí náà pè school, wọ́n bá ní kó má wà léèwé mọ́.
Ìyá ẹ̀ ló máa kọ́, ìyá ẹ̀ ló máa kọ́ lé tó kù.
Wọn ní
Ìyẹn àwọn social worker máa padà gbà ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa gbọmọ lọ́wọ́ ẹ̀.
Wọn ní gbọmọ lọ́wọ́ ẹ. Máa gbọ́ ibi tẹ̀mí gbé ń lọ gangan rèé o, tóbi fi ṣera wọn nínú ìlú yìí o. Amẹ́ríkà ò sọ pé kó bọ́mọ ẹ wí, wọn ò gbà kó bọ́mọ wí, right, good and fine. Àmọ́ tọ́mọ yẹn bá ṣẹ̀, wọn ò ní bá wí, wọn á pe ọlọ́pàá sí i. Ṣé parent gangan ò ní ronú ara ẹ̀ wípé ó yẹ kí n bọ́mọ wí Rárá dàn ká bọ́mọ wí dàn kí wọ́n pọ̀ ọlọ́pàá kọ́ fọmọ yẹn lọ́lọ́pàá lọ́wọ́.
Wí. Lọ́wọ́.
Láàárín èmi àti èwo ló dáa jù?
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti wáyé bí ṣe náà bá wa wí táyé wa ṣe nítumọ̀ tá a ronú rí sí.
Bẹ́ẹ̀ Àbí nà.
Ló bá di after 2 years, ọmọ yẹn, thank you mom, thank you, ọmọ yẹn ti kúrò ní kíláàsì kan, wá fẹ́ bọ́ sí kejì. Ó bá padà wá, mo dé ló má ṣàgbọ́ kókókókó lára lẹ̀kùn ní bá rí ló mú dé. Àmọ́ wò ó pé Mummy James, ó ní, "Yes grandma, you can't say you see me this morning." Ó ṣàkó gbogbo ẹjọ́ ló bá.
Ní bẹ́ẹ̀ bá tì síta.
Níbo?
Ẹ mọ̀ pé bá kọ́lẹ̀kùn náà
Ọmọ tó ti gbọ́n, ọmọ tó ti gbọ́n sí kó wá fún yín fọ̀tí.
Ó sì máa padà fún wọn ní tó bá padà gbà.
Ó bi ọ̀rẹ́ ẹ̀ léèrè pé bo ni ẹ ṣì ń gbé Jésù sí. That one still with grandma. You know that one is my grandma. Ah, since I come here from Houston, na grandma she dey take care of that boy o, because I no even get anybody here o. Ló bá ó wá ṣàmọ́mọ́ wá, ó rò pé bí a máa gbọ́mọ ẹ lọ́wọ́ ní ló bá dé, "Hello grandma, this and that. I just want to tell you sorry. You can see James now. It's not a good boy again o. I don't even know what's wrong. I don't even know what's wrong with him."
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Teacher padà fún yín. When the teacher, they have already reported him, all these things. I don't know what to say, sir. They say he should not come to school again. So I would like to keep him here.
Grandma bá di tíṣà.
Níbo?
Mo ń bọ̀rọ̀ bọ̀, mo ń bọ̀rọ̀ bọ̀.
Níbo?
Till I get another
Ẹ bá kílẹ̀kùn tí àwọn méjèèjì síta.
Ẹ mọ̀ pé ó ti wọlé, àlè sọ̀rọ̀ lẹ́nu ọ̀nà. Èmi gangan náà tí mò ń ṣe daycare alábẹ́ ilé ni bọ̀ Ọlọ́run gbà fún mi. Bàbá ẹ bọ́ bá ti wọlé, mo palẹ̀kùndé náà ni bàbá wọlé la bá jókòó. Mo ní ẹ̀ lọ, you can ọgbà Ọlọ́run tó dẹ̀ wá jẹ́ kó wá, ọmọ márùn-ún ló wà lọ́dọ̀ mi níjọ́ yẹn. Mo ní all these James age, they are no more coming to my place again.
Àwọn láróńdó.
But they have already
Bẹ́ẹ̀ ni wọ́n ti dàgbà, àwọn láróńdó lè gbà.
Ẹ̀yin náà bá
Àwọn tẹnu ká.
Mo ní they have already, all his mates, they have already started school. You can see no age mate that no James age mate here. But the only thing you can do for me, if I see, if the only thing I can do for you, I see somebody that is taking care of that James age, I can introduce you to that.
I will let you know.
Lẹ́ẹ̀kan náà ní pé ọ̀ sì mọ̀ mú bọ̀. Bẹ́ẹ̀ ni.
But today, I cannot take him o, and I cannot accept him. And I'm not sure
Àkọ́kọ́ sunkún ná pé ayé òun.
Ẹ dákun, ìṣòro oníṣòro sẹ́yìn wá ní kẹ́ ẹ mọ́ lo paracetamol sí ṣòro tiẹ̀ ó dáa.
A tún wá kó tiẹ̀ báyìí.
Ẹ ọlọ́mọ ẹ bá bímọ ọ̀ràn, ẹ bá bímọ ọ̀ràn ní ọ̀pọ̀n kọ́ lọ́mọ yẹn jẹ́.
Òun kọ́ ló bímọ ọ̀ràn, òun ló tọ́mọ yẹn bẹ́ẹ̀.
Ẹ̀yin màmá nínú ilé, good 4 months ni mo fi complain ọmọ àná tó sọ fún mi pé láti máa fẹjọ́ ọmọ òun sùn.
Ṣé gbọ́ṣẹ́?
Èyí tí wàá sọ fẹ́ni tó mú un wá.
Ṣé gbọ́ṣẹ́?
Mo ní, but in between me and you, Elizabeth, you know I told you before. I complain about him several times, severally. I complain, complain, but ó rò pé bóyá mo jẹ́ àjẹ́ tí mo dójú sọmọ ẹ.
Gbogbo ẹ̀ làjẹ́.
You can see the result of it now. Ah, with shame pẹ̀lú ìkọsẹ̀ pẹ̀lú ìkọsẹ̀.
Àwọn tó ní kẹ́ ẹ má bọ́mọ wí, nígbà táyé ọmọ bá padà bàjẹ́, wọ́n máa padà kọ́ ọmọ yẹn fún yín náà ní wọn ní kẹ́ wá mú
Ẹ mọ̀ pé lára wọn náà ń bọ́ ọmọ wí o.
Kí ni?
Eléyìí tó jẹ́ funfun tó jọ̀rẹ̀ ọmọ mi ní sùn, ó ní ìyá ọmọ yẹn ń gbà kọ́ ọmọ yẹn wo TV, kì í gbà kó tẹ fóònù.
Àwọn funfun náà bọ́mọ tí wọ́n wí, wọ́n máa ń nà wọ́n, wọ́n ní bẹ́ẹ̀tì tó fi ń nà
Bẹ́ẹ̀ ni, ìyá ò kì í ra, ìyá ò gbà kan lo fóònù. Gbogbo ọmọ wa tó bá ti pọ́ ọdún 7, ọdún 8 lu gbogbo àwọn ìyá wa ni wọ́n ti gbé fóònù lé wọn lọ́wọ́.
Gbé fóònù lé wọn páàdì ni.
Ìyẹn tiẹ̀ dùn yín ká tó bá wọn ní party kan jókòó kọ́ máa wọ ẹ̀yìn àgbàlagbà ká má lè sọ pé kọ́ máa kó dìde.
Ìyẹn àwọn tó ti di sisi yẹn wà láì wọn ní orí lásán náà máa fi kí àwọn akọ̀ṣọ́ wọn báyìí.
Wọ́n máa tẹ̀ forí kí yín tí wọ́n bá tẹ̀ ẹ́ tẹ̀lé ní pé kán dìde pé lẹ́tẹ̀ grandma sí ni wọ́n máa wò yín báyìí ni.
Wá káyà sókè gọ́gọ́gọ́ ò ṣe ọrùn.
Ní ẹnìkan sọ fún mi nígbà tán bá délé wa, tán bá ń kúnlẹ̀ kan lamẹ́rí, grandma, ọmọ local ẹ̀ ṣàtọ́ kọ́ ọmọ yìí sì máa kúnlẹ̀ lamẹ́ríkà.
Ṣe gbọ́? Ṣe gbọ́ àwọn òpònú afọ́fun.
Mo ní èmi ìyá ìyá wọn náà, mo ní local ni mí. International local tó di international ni local.
Àbí àwọn tá a tẹ̀ wá látọ̀yọ́ Báyìí ní kúnlẹ̀.
International local.
Local ni mí. Ìyá wọn bó sì ṣe dàgbà tó, láàárọ̀ kùtùkùtù, òkè ló wà, ìsàlẹ̀ mọ́ ayé. Bó bá mọ́ mi, mò ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ má worry, àkọ́kọ́ message mi ná. Duty tèmi, máa fi prayer ránṣẹ́ sí i.
Of course.
Ó sì máa message mi, màmí ẹ̀ka
À ń kó picture wọn dání lórí, àfi ń pray fún wọn every time.
Ó dẹ̀ máa wá dẹ̀ ti ní break, ó ń bá àkúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, má mi ṣe sùn dáadáa, báwo ni nǹkan nǹkan ó ṣe ọkọ mi, ìtọ́ tó kù nínú àdúrà màá tún ṣe fún un. Ní tó bá mú ìyá ẹ̀kúnlẹ̀ kí mi, ìwọ máa wá dúró lókùrọ̀ tó pé torí pé o lọ sí school l'Amẹ́ríkà.
Àwọn ló pa àwọn ní.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Pé grandma, grandma, àwọn
Ẹni Olúwa fẹ́ Benson, my sister, ẹ kújọ́ mẹ́ta mà.
Àwọn ọmọ tó jẹ́ wọn ọmọ onílùú, àwọn funfun, mummy ni wọ́n máa ń pè mí, àwọn ọmọ ọ̀rẹ́ mi, mummy.
Family ńkọ́ o?
Ìfúngbà táwọn ọmọ mi kéré, àwọn ọmọ mi ti sọ fún wọn pé tó bá ti délé wa o, ó láti kí mí ní ká ẹ kúnlẹ̀. Wọ́n pè mí lórúkọ wọn, àwọn ọmọ ọ̀rẹ́ wọn títí di wákàtí àti kò sí kankan nu wọn tó ń pè mí lórúkọ. Wá wọlé, wá sọ pé ìwọ àtàwọn ta ni. Bó o bá pè mí ní mummy, pè mí miss something ni. Bẹ́ẹ̀ kọ́ wá wọlé wa, kọ́ wá máa ṣe wà á kọ́kọ́ wá ibi tí mo jókòó sí. Tó bá ti wọlé wa báyìí, wà á kọ́ wá kí mi ni. Ai ai ni, that is okay. Wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, that is fine. But tó wá wọlé gànàgànà níbo? Ah, ah. Àwọn ló fà á o, àwọn Nàìjíríà wẹ̀, mi ò mọ nǹkan tó ń ṣe
Àwọn tiwa tó bá wọnú lẹ́yìn, àwọn ọmọ máa sáré gidigidigidi. Ẹlòmíì ra lé láàrin ọdún kan, gbogbo wọn ti bá a sọ léun di bala blue, gbogbo àwọ̀, gbogbo wọn ti bá a mú gbogbo ọ̀dà rẹ̀, wọ́n ti sọ́dọ̀rùn mọ́ lọ́wọ́.
God bless you.
Bí wọ́n ṣe bàlágà tó, báwọn ọmọ mi ṣe dàgbà tó, àwọn funfun tọ́jọ́ ọmọ funfun lé tọ́jọ́ ọ̀rẹ́ wọn, mummy ni títí
God bless you.
Táwọn ọmọ mi bá dọ̀tí ara ògiri, mò ń nà wọ́n, mò ń nà wọ́n gidi ni. Ah, ẹ ṣe mọ́wọ́ dọ̀tí, ẹ ṣe fi rárá ògiri.
So they have westernized the African children, they love their culture.
Wọ́n tó máa
Ọmọ mi báyìí, tó bá gbé marker lé ògiri lé ìyẹ́ ẹ̀ báyìí, wọn ló fẹ́ kọ̀wé wọ́n ra bọ́ọ̀dù fún
Ṣẹ́rí Years back, a wà ní party kan. Nǹkan tí mo fọ ẹ, ó ti pẹ́ o. Ẹ̀yìn sọkò wá sí àga mọ́, ọmọ yẹn jókòó báyìí, ó dẹ̀ gbé ọmọ bíi 2 years sórí àga, ṣùgbọ́n àwa ti dìde. Ìyá kan tó wá dé, ṣé nǹkan ọmọ yẹn dẹ̀ ń wo ìyá? Mo fẹ́, ah, mo ní òde jẹ́ kí ìyá yìí jókòó. Àwọn ọlọ́mọ òun láti jókòó o. Ọmọ tí ò tí ì pé 2 years, ìwọ wá pa ó láti dìde ni. Èmi ò tẹ̀ ní kó dìde fún mi, tí ẹ̀ dìde fún ìyá oníyà. Ah, ah.
Ṣe rí
Àwọn náà ṣe mọ̀ pé àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí ìmí ò jáde lọ rínú wọn, wọ́n kàn mú wọn wá náà ni wọ́n á máa gàyà kiri. Èmi ò mọ bí ṣé rí ọmọ ṣe pàtàkì torí ọmọ ṣe ní kàn gbé mi sókè again, torí bọ́ mo ti lọ answer call, fóònù mi ti já.
Ṣé rí?
Ṣé èmi ò mọ ọkọ tó ń ṣe àwọn èèyàn wa, kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀ ṣe bọ̀.
Nípa pé èèyàn
We need to train them.
No. Ah, thank you.
We need to train them.
Ṣebí torí ẹ̀ ní gbogbo nǹkan tó yẹ kó lóra rẹ̀ ṣe téèyàn ò fi ṣe torí wọn ni. Èmi tí mo sọ yìí, mo drop out of nursing school ni torí àwọn ọmọ mi.
Tẹ bá ráwọn òbí tó yẹ pé wọ́n mọ̀ pàgbára wọn ò ká kọ́mọ má bàa gíràn, wọ́n á fi kan lẹ̀ fún kan ni.
Ó ti tán, ó ti ní ìfẹ́ fi gbogbo ẹnu sọ, ó ti tán.
Wọ́n á fi kan lẹ̀ fún kan, kò yí
Ọmọ mi ọmọ mi ni ò jẹ́ kí n ṣiṣẹ́ pàwọ́ lọ títí.
Kò yí.
Alẹ́ mi drop out of nursing school ní sẹ́ẹ̀. Mo ti fẹ́ ṣe tán bí wo less than 2 years ló kó má ti di doctor of nursing now. Bẹ̀tìgbà tí bá wá fà wọ́n ọmọ sílẹ̀ láti 7 láti 6 a.m. tí mi ń wọlé until 12 a.m. Ah.
Mi mọ̀, ó dà pé wọ́n nílùú kan, ó dà pé bóyá ìlú tàwa ni, mi mọ̀ náà, lọ́mọ kan, ìyá ẹ̀ lọ bí iṣẹ́, kó tó dé báyìí, ó ti mú bọ́n, ó lóun fẹ́ test ẹ̀. Ó ṣe nìyí fúnra ènìyàn gbòò, bóyá bíi 2 years ago àbí bóyá a year ago.
Yeah, bẹ́ẹ̀ni.
Nígbà
Wọ́n ló lọ rà bọ́.
Oríṣiríṣi ni wọ́n rí Bóyá fẹ́ play Russia bullet ni wọ́n àbí Russia bullet ni wọ́n máa ń pè.
Wọ́n dẹ̀ ní ìyá wọn máa ń pè wọ́n ní ìṣẹ́jú ìṣẹ́jú láti ibi iṣẹ́ ni.
Ṣe rí?
Bẹ́ẹ̀ bá wọ́n ti lọ ṣe iṣẹ́ $4.75 pé kó lè bá schedule àwọn ọmọ mi mu. Ṣebí tá a bá ti jẹun, tá a dẹ̀ ti rówó ilé san, that is it. Ṣebí bí jìbá ara aṣọ, wọ́n ti pè mí lónígèlè kan rí.
Yá ẹni Olúwafẹ́, ẹkújọ́ mẹ́ta o.
Wọ́n ti pè mí wípé mi ì lówó rí, pé wọ́n á ní ẹ má máa pè wọ́n, ẹ̀ wọ́n má lárábìnrin yẹn ò máa lówó. Ah, ah. Wọ́n ti fi bú mi rí face to face pé onígèlè kan ni mí.
Káti ẹ̀yọ àwọn grandma, káyọ àwọn tó ti ní adult, àwa tá a ṣe ń raise àwọn ọmọ, ẹja máa bá wọn wí. Wọ́n ní ìdìbò wí gidi.
Ah, bí bẹ́ẹ̀ ni o, bí
Everywhere náà ni, kò ń ṣe Amẹ́ríkà, àwọn èèyàn ló kò rò.
Everywhere ni o.
Bá wa tọ́mọ, kí ni performances parent gangan?
Amẹ́ríkà ò
That's what we are talking about.
Yes.
Amẹ́ríkà ò lè, àwọn èèyàn ló rò bóyá Amẹ́ríkà lè.
Ẹ̀yin àwọn èèyàn, parents gangan ni Ọlọ́run máa bá wa tọ́mọ. Ọlọ́run máa bá wa tọ́mọ.
Thank you. Amẹ́ríkà ò lè.
Kì í ṣe gbogbo nǹkan lẹ máa gbé lọ́lọ́run lówó o. Ọlọ́run ti fún yín lọ́mọ, ẹ ti bí.
Ṣọlọ máa sọ̀kalẹ̀ bàbá yín tọ́mọ ni.
Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá bá yín tọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ lè contribute. Mo bọ̀, sister mi, ẹ jẹ́ kí n fún wa ní
Do the right thing at the right time.
Ẹ jẹ́ kí n fún wa nílé ìsìn alájà àti náà ṣì wà ń bẹ̀. Bóyá bí ó ti lọ bí some months báyìí, mo wo fídíò kan. Iye ọmọ yẹn ò gbúdọ̀ kọjá bóyá bíi 10 or 11 years. So màmá ẹ̀ wá, ó yóò ṣe kó màmá ẹ̀ wá bínú, ó ṣáà màmá ẹ̀ bínú sí i, kò wá fún ní nǹkan, ó take àbúrò ẹ̀, ó dẹ̀ gbé àbúrò ẹ̀, ó dẹ̀ lọ ju àbúrò ẹ̀ sínú oven ilé wọn, ó dẹ̀ tọ́nà sí.
Àbẹ́rẹ́ náà ló bá wọn. Ó dà pé mi náà gbọ́ sórí yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàbá bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ ló gbọ́ pé nǹkan kan ń rùn. Bẹ́ẹ̀ ni mo sọ, ó jù sínú, ó dẹ̀ tọ́nà sí oven.
Èmi náà gbọ́ sórí yẹn.
Mi máa gbọ́.
Ṣé ti yé yín? Àmọ́ gbọ́, ó wà, ó wà, ó wà.
Yẹn àwọn kárí ẹ̀gbọ́n gbà yẹn.
Ẹ̀ kíní gbé. Number two, ìkan náà tún wà, òun àti ìyá ẹ̀mí wọn tó jọdọ̀ òun àti ìyá ẹ̀ pọ̀, ó dẹ̀ gbé nǹkan, ó dẹ̀ fọ́ nǹkan mọ́ ìyá ẹ̀ lórí.
Ọmọ ọlọ́mọ, abẹ́rẹ́
Ìyá ẹ̀ dẹ̀ wà, ó dẹ̀ wà conscious. Yọ̀ǹ títí bàbá dé ni bàbá ẹ̀ṣẹ̀ wà báyà yẹn nílẹ̀ lẹ́ẹ̀mbẹ̀, kò tí ì kú bó ti wà conscious.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Nítorí pé ṣé mo torí pé ẹ kì í bọ́ ọmọ yẹn wí, njó tẹ bá ti padà bá wí, ó máa strange sí life ẹ̀, á strange sí body ẹ̀.
Omi à ń mọ ọmọdé sọ̀ báyìí, á ló fẹ́ ra candy, ọmọ yẹn á dẹ̀ máa jẹ́sẹ̀ mọ́lẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́.
Ṣé ti ṣe ń báyìí sìn? Woman kan náà wà ní, ṣé Germany kan ní, woman yẹn lọ́mọ mẹ́ta, ó kó wọn kúrò nílé, ó ṣàwò wọn. Ọmọkùnrin yìí first, bíyà first born ẹ, ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣàmà lóhùn jáde, yàtọ̀ tó kò gbọ́dọ̀ jáde, kò gbọ́dọ̀ jáde, pé dẹ̀ ńlẹ̀ nìkan tó ń bá rìn yẹn pé kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìyẹn rìn mọ́. Ṣebílì ọmọ yìí dẹ̀ lọ rà bọ́, ó dẹ̀ shoot yẹ.
Mo ló mọ.
Yeah. Ṣe ráwọn nǹkan tá à ń sọ yìí létí ẹlòmíì, ó lè dàbí ìsọkúsọ, ṣùgbọ́n ṣe rí wọ́n ní tí ara ilé ní bá ń jèkú tó bá ń jẹ kinní kan tá a bá sọ fún un, gbùrùgbùrù ẹ̀ kò ní jẹ́ fẹ́. Ṣe rí bẹ́ẹ̀ ni, ṣe rí ọmọ tí ẹ bá ti fi ìbáwí kọ́ láti lẹ̀, tẹ́ ẹ ti fẹ́ dáadáa, tó ti wọ tó ti wẹ̀wù sọmọ lọ́rùn, njọ́ tẹ́ ẹ bá wá ẹja gbígbẹ ni, njọ́ tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ bend, ẹ fẹ́ kọ, ọmọ yẹn lè fọ yín ní nǹkan lórí, ó lè pa yín dànù o.
Irú wọn náà, ọmọ wọn ń padà, Ọlọ́run dáríjì mí o, àwọn ọmọ yẹn náà máa ń ṣe
So ó yá, ẹni Olúwa fẹ́, ẹ jẹ́ kán sáré sọ ẹ kán fẹ́ bá a sọ, alájà kán sọ̀rọ̀ lẹ́yìn wọn, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ó yá.
Ṣé ma?
Yes sir.
So bí nǹkan tẹ́ sọ pé àwa tá à ń tọ́mọ nísìn, àwa ní ká mọ.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká gift, ẹ jọ̀ọ́, ká power tap, ẹ jọ̀ọ́.
Nígbà tí after no, before COVID ni èmi àtọkọ mi jókòó ní 2018 pé bá ṣe ń bá iṣẹ́ bá ṣe ń ṣe pé kò lè work mọ́, because schedule tèmi ò wá ṣiṣẹ́ pẹ̀lú táwọn ọmọ mọ́. So ibi iṣẹ́ tiwọn, night ni wọ́n ń ṣe, ṣùgbọ́n wọ́n ní opportunity láti máa ṣe, wọ́n máa ń ṣe every month, wọ́n máa ń ṣe bíi ó ṣeé ṣe kẹ́ ẹ tún rí day, ó ṣeé ṣe kẹ́ ẹ tún bọ́ sí night ní American Airlines, fáwọn tó bá mọ bí wọ́n ṣe ń operate ńbẹ̀. So kí mo fẹ́ fàyọ́nú ọ̀rọ̀ yẹn ni wípé it takes the grace of God and a special understanding kí n tó gbà wípé mo máa jókòó ti àwọn ọmọ yẹn. Mo padà wá jókòó, láti ìgbà yẹn ni mo ti jókòó dì sí yín o, ẹ̀yin ìyá mi.
Mo ti gbọ́, ìyá mi, ọdún 7 ni mi fi ṣe iṣẹ́ $1.
Ní inú nǹkan tí mò ń sọ fún yín yìí, àwọn èèyàn máa ń bi mí pé, "Àà, ẹ ṣiṣẹ́, ṣé ọ̀dẹ̀ ni yín ni? Ṣé kí ni?"
Wọ́n lórí yín ni.
Sọ tán, kò sí nǹkan tán. Ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní jókòó ti àwọn ọmọ yẹn, mummy yìí lè jẹ́rìí, mummy Àjíkẹ́ Dúpẹ́, wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí. Ìjọ́ táwọn máa kọ́ rí mi ládùúgbò wọn, mo wá jóra fún yàn tó bímọ ni.
So ibẹ̀ ni mo ti ń wò pé okay, bí mo ṣe jókòó sílé yìí, kí làwọn gift tí mo ní, kí làwọn talent tí mo ní?
Thank you.
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní brush iṣẹ́ MC mi tí mo ń ṣe Nàìjíríà. Mo pick ẹ̀ padà. Mo ń ṣe alága tẹ́lẹ̀ kí n tó wá síbí. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn tó máa pè mí pè mí,